Wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run. Àtọwọ́ àlékún ìkẹ́ àti fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run bá jalla wa ala ní tí a kí ní àárọ̀ yìí, kọ́lọ́n kọ́ mọ́ṣẹ́lá ìgbàlọ́ ìgbẹ̀kan wa. Ilé ìtàtí ń kí tẹ́lẹ̀, ilé ìtàtí kí láàárọ̀ yìí, àwọn tá a tún máa kí tá fi lọ pàdé Ọlọ́run jalla wa ala, kọ́lọ́n kó jọ kó jẹ́ ká bá ní sùn ọṣẹ́ rí wa. Ọlá títóbi Ọlọ́run láàánú rẹ̀. Láì nígbà àsìkò wọn bàbá wa tí wọ́n wà ní kálẹ̀, Fadilatu Sheikh Al-Ustadh Al-Doktor Abdulrazak Abdulmajid Alaro. Mo ti ń dá ọkọ̀ wọ̀nyí, àwọn mímọ̀ wò pé ah, èwo ló ń wéṣì àsìkò wá sí tálẹ̀ wà mọ́ bàbá. Àbí Ọlọ́run bá jalla wa ala kó jọ kó dákun kó jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Mo ò lè ka iye àwọn èèyàn tí a máa jọ ń sọ̀rọ̀ tá máa ń sọ wípé irú oore, irú àlùbáríkà tọ́lọ́run ṣe fún wa bàbá wa làwọn ń bí Ọlọ́run fúnra àwọn àtàwọn ọmọ àwọn náà. Mo ò lè ka iye wọn, wàláhì, kódà tó fi di àná mo ti rántí tó sọ fún mi bẹ́ẹ̀. Àbí Ọlọ́run, oore náà, àlùbáríkà náà, Ọlọ́run bá subhanahu wa ta'ala yóò jẹ́ kó máa pọ̀ sí. Gbogbo ohun tí à ń rí Tinubu yẹn fi ń dùn pé ẹnìkan Ọlọ́run ṣàánú báyìí ló fi kí àwa mùsùlùmí, pàtàkì jùlọ lu Nàìjíríà tá a wà yìí, torí wípé Ọlọ́run ní ibi tí àwọn bàbá wa tí wọ́n ti kẹ́kọ̀ọ́, Ọlọ́run ní kí èmi náà lọ sí ìlú náà láti lọ tún lọ gba ẹ̀kọ́ ń bẹ̀. Lẹ́yìn ìgbà táwọn bàbá wa ti parí tọ́kọ́ pátá ní o, ẹ̀kọ́ mọ́lá wa jẹ́ lẹ́yìn lẹ́yìn. Àmọ́ báwọn àáfàá wa àbáwọn tó súnmọ́ àwọn àáfàá wa bí wọ́n ti wọ́n ń wòyàn bàbá wa yìí pé ah, Ọlọ́run fi ẹnìkan kẹ́yìn nínú Nàìjíríà. Ṣùgbọ́n mo rò pọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ yìí wọn tó ṣe pé Nàìjíríà bọ́lọ̀ ti ṣe Nàìjíríà ni òní, àfikọ́ Ọlọ́run kó jọ kó ṣàánú wa. Tí wọn bàbá wa yìí bá wà ní irú àwọn òkè lọ́hùn bẹ́ẹ̀ òní, ah, Ọlọ́run ló mọ irú àyè tí bàbá máa dì mú. Ṣùgbọ́n Ọlọ́run sì ti ká dé àyè ńlá mú lọ́hùn náà tẹ́lẹ̀ náà. Ohun tó gbé wọn wálé náà ni pé ah, àwọn èèyàn mi, mo fẹ́ lọ ṣe wọ́n láǹfààní pẹ̀lú ohun tí Ọlọ́run fi mọ̀ mí, àwọn ẹ̀bùn tọ́lọ́run fún mi, àwọn oore tọ́lọ́run ṣe fún mi, mo tún fẹ́ kó lọlé. Wàyí lá kò sẹ́ni tó lé wọn lọ́hùn. Àyè tọ́lọ́run sì ní kí wọ́n wà lọ́hùn, àyè ńlá tó já sí pé ó lójú ọmọ ìlú gan tó dé wáyé báwọn ni. Àwa bí Ọlọ́run bá subhanahu wa ta'ala fún yín bàbá, kò sí ohun tá a lè ṣe. Mo sọ fáwọn èèyàn, mo ní tí pọ́ọ̀fù bá ti wá, gbogbo èèyàn ti wá sóde wa nù ni. Torí pé àwọn kan ń bẹ ní àwọn èèyàn, rajulun kamiliyun ni, kò ṣe ka alf. Ọlọ́run ti parí oore sí wọn la, oore mímọ̀ ni, oore ẹ̀sìn ni. Gbogbo owó àwọn èèyàn tá a pè tó jẹ́ àwọn ẹni ire, àwọn ẹni dáadáa nú ẹ̀sìn yìí, kódà náà ọrọ̀ ayé gan, Ọlọ́run ní kọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ papọ̀ sáà bàbá. Tí wọn bá ti wá wà ní irú kalẹ̀, ẹ̀ á mọ̀ pé gbogbo àti gbogbo. Wọn láti àmọ́ ìdí mi sọ yìí, àwa tó fi ń dára wa lẹ́kọ̀ọ́ ni a sì fi ń dúpẹ́ fọ́lọ́run. A fi ń dára wa lẹ́kọ̀ọ́, a sì fi ń dúpẹ́ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Torí pé àmọ́ wò pé wọn bàbá báyìí, kí ló ń tá a fẹ́ gbé fún wọn? Wàláhì àfọwọ́ pè wọ́n. Táwọn ní ìrìn kan wá. Iyì wo náà fẹ́ rí, àpẹẹrẹ wo náà fẹ́ rí ọ̀dọ̀ wa tí wọ́n ti rí káàkiri àgbáyé tó ju bẹ́ẹ̀ lọ? Irú àlejò wo la fẹ́ ṣe fún wọn tí wọ́n ti ṣe fún wọn káàkiri àgbáyé léyìí tó jù lọ? Kò tiẹ̀ ṣe máa sọ. Àmọ́ wọ́n fi pọ́n wa dé ni pé àwọn ọmọ mi táwọn náà ń ṣiṣẹ́ ẹ̀sìn tọ́lọ̀ ń ṣe fún mi. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala, shakara Allahu lakum wa ajrakum fi sa'adakum wa dhurriyyatakum fi dunya wal akhirah. Jazakum Allahu anna. Ẹ̀rí pé ní àárọ̀ báyìí, níjọ́ Sunday Sunday, ìdánilẹ́kọ̀ọ́ máa ń wà ní àyè yìí. Kò ń ṣe Sunday nìkan náà ni máa ń wà. Bí ìdánilẹ́kọ̀ọ́ bí 6 sí 7 ni a máa ń ṣe ní àyè yìí lọ́sẹ̀ọ̀sẹ̀. Ìjọ Alamisi, tafsiri ni, hadithi ni, Riyadu Salihin ni, tawhidi ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, fiqh ní sáì gan bẹ́ẹ̀ tá a sì fáwọn ìyá wa. Yàtọ̀ sí ilé ẹ̀kọ́ tó wà.
A ní ilé ẹ̀kọ́ ń bí láàárọ̀ láti jọ Monday fún gbogbo àwọn tó fẹ́ kẹ́kọ̀ọ́ jíjọ́ Àlàmísì, fún àwọn ọkùnrin àtobìnrin. A ní tàwọn obìnrin lásán fún àwọn ìyá wa àgbàlagbà. Kódà màmá tó bí mi lọ́mọ náà wà ń bẹ̀, táwọn ọmọ wa ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀ láti jọ Monday jíjọ́ Àlàmísì bákan náà láàárọ̀ láti wà ń bí di zuhur. A ní ti ìrọ̀lẹ́, a ní ti weekend fáwọn àgbàlagbà. Àti wá ní madrasa àti gbogbo àmọ́ pé international schools, Manar International Schools. A ní tahfiz lọ́tọ̀ pé Kùránì nìkan làwọn yóò wá ń ha, àti fi hadith náà kún. Àmọ́ ètò ìjọmọ́rọ̀ dáwà ní mọ́ṣáláṣí ń bí tó yẹ pé ìdánilẹ́kọ̀ọ́ fáwọn jàmáà táwọn ń kírun kò dín ní 6 sí 7 lọ́sẹ̀ọ̀sẹ̀ báwọn ni táwọn àfáà ní agbègbè yìí tí wọ́n máa ń ṣe ní ìyàn yìí. Nínú èyí tá a máa ń ṣe náà ní ìdánilẹ́kọ̀ọ́ tààrọ̀ yìí wà. Àwọn jẹ́ sí pé a fẹ́ gbàyàn dá lọ́dọ̀ bàbá ká dákun ìṣẹ́jú mélòó kan tó a mọ̀ pé ọ̀nà pọ̀, ìṣẹ́jú mélòó kan ká tó fi dá àwọn ọmọ wọn ní ẹ̀kọ́. Kọ́lọ́n kó dákun kí wàá san yín lẹ́san, kó bá dúpẹ́ fún yín. Jazakumullahu khair.
الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ẹ̀yin jàmáà wa ní mọ́ṣáláṣí tá a wà láàárọ̀ yìí, bẹ̀rẹ̀ látorí àlùfáà wa Dr. Habib àti gbogbo jàmáà pátápátá. Inú tèmi náà dùn láti wà ní àárín yín láàárọ̀ yìí. Báwọn náà ti bẹ lọ́hùn ni èmi náà bẹ. Èyí tá a kí láàárọ̀ yìí, ọlọ́mọṣá gbà lọ́wọ́ wa o. Gbogbo èyí tá a ti ń kí àti èyí tá a tún máa kí, ọlọ́mọdà kankan bẹ̀ lù wá láyà o. Ọlọ́run kó má jẹ́ àwa ṣe nǹkan míì lẹ́yìn tó ti fọ̀nà mọ̀ wá. Ọlọ́run má jẹ́ àrìnà míì yàtọ̀ fún ọ̀nà la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Àtàwa àti gbogbo àwọn mọ̀lẹ́bí wa, àwọn ìyàwó, àwọn ọmọ, gbogbo tí ń jẹ́ mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ àtojúlùmọ̀ wa. Olúwa, bó ti fọ̀nà mọ̀ wá yìí, ojú ọ̀nà náà ni ọjà sìn tá a fi lọ bá wọ Ọlọ́run o. Ọ̀kan nínú àwọn sọ̀hábà nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam, ó wá bá ànábì ńjọ́ kan sallallahu alayhi wa sallam. Ó wá bi ní béèrè bí wọ́n ti máa wá bi ànábì. Ni wọ́n sọ fún ànábì ńjọ́ yìí pé, kulli fil Islam kalimatan aw shay'an la as'alu ahadan ba'dak. Wa fi lafdhin la as'alu ahadan ghayraka. Ìwọ Annabi sallallahu alayhi wa sallam, ẹ dákun, ntí mo wá fún ni pé kẹ́ ẹ sọ nǹkan kan fún mi tí n ò sì ní nídìí àti bí ẹlòmíì mọ́ lẹ́yìn tẹ́ bá ti wí fún mi tí ó yé mi débẹ̀. La as'alu ahadan ba'daka, la as'alu ahadan ghayraka. Ẹ wo bí béèrè náà ti lágbára tó. Mo fẹ́ sọ nǹkan kan fún mi, bẹ́ẹ̀ bá ti wí fún mi tán, ní máa lò. Kódà ní nídìí kí n tún lọ bí àfa àbí bí ẹnìkan mi lẹ́yìn tí n bá ti gbọ́ tẹ́ bá wí fún mi. Gẹ́gẹ́ bí gbogbo wa sì ti mà nínú ẹ̀bùn tọ́lọ̀ ń bùn ànábùwà Muhammad sallallahu alaihi wa sallam, òun ni ká sọ̀rọ̀ tí ó pọ̀, títúmọ̀ rẹ̀ ọ wá ká létí ọ kà kó. Gbogbo ntá nẹ́bí ẹ̀ dárakùnrin lóhùn jọ yìí náà kò ju gbólóhùn méjì náà lọ. Ó sì kó gbogbo tó nídìí táyé rẹ̀ ó fi dá, tálíkìyámà ó fi rọ̀. Faqala lahu nabiyyu sallallahu alayhi wa sallam, qul amantu billah thumma istaqim. Qul amantu billahi thumma istaqim. Kò ju méjì náà lọ tẹ́mi àti wọ́n nídìí.
Tá a gbáyé rọrùn bọ́lọ́mbà ti kádàrá mọ́ fún wa, tá a sì ní tàtà yín yà yín ba àlìkìyàmà wa jẹ́, àtàyé àtọ̀run wa ọlọ́mọdé kan bàjẹ́ mbẹ́ o. Anabi sallallahu alaihi wasallam wí farakùnrin pé kul amantu billah, wí jáde kó wà lọ́kàn rẹ bẹ́ẹ̀, kó o sì ṣiṣẹ́ tọ̀ pé a mọ̀ gbọ́ lọ́n gbọ́ o, mùmínì ni mí o. Alhamdulilayi, gbogbo wa bá ti jókòó láàárọ̀ yìí, kò síyè méjì pé a wà nínú jọ amantu billah. Alhamdulilayi, àkọ́kọ́ nù. Gbogbo ẹni tí ó bá ní eléyìí ní pèlè ọ̀rọ̀ rẹ̀, nǹkan dààmú ni, kò tí ì débi tí ń lọ. Gbogbo ẹni Ọlọ́run ti fọ̀nà la ilaha illallah Muhammadun Rasulullah sallallahu alayhi wa sallam mama ntí ó gbé wa lójú kó lójú ọ̀nà ilé kan sí ọlọ́mọ gbé bá wa o. Gbogbo àwọn tó wá kù tí ò tí ì rí lànà yìí náà, Olúwa mọ́sá ṣàánú àwọn náà. Báwọn bá wá wọlé, májà wọ jáde kó nú ẹ o. Kul amantu billah, nígbàgbọ́ sọ́lọ́n ní gbogbo ọ̀nà tá a máa fi nígbàgbọ́ sọ́lọ́n. Àlàyé ń tà ń pè ní al-imanu billah aw al-iman, kéèyàn jẹ́ mùmínì òdodo. Àlàyé rẹ̀ wá nù hadithi mi. Òun nígbà tí malaika Jibrilu sọ̀kalẹ̀ wá bá nàbí láwòrán èèyàn bíi tèmi àtiwọ́. Qala fa akhbirni anil iman. Ṣàlàyé fún mi kí là ń pè ní mání mùmínì, mùmínì ta ni ń jẹ́ mùmínì òdodo? Qala an tu'mina billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wa tu'mina bil yawmil akhir wa an tu'mina bil qadari khayrihi wa sharrihi. Àwọn tá ń pè ní òpó márààrún ìmánì nù. Ó ní gbàgbọ́ sọ́lọ́hun. Kí là ń pè ní gbàgbọ́ sọ́lọ́hun? Àwọn àlùfáà wọn lọ́nà mẹ́ta pàtàkì lèèyàn fi ní gbàgbọ́ sọ́lọ́hun o. Mẹ́tẹ̀ẹ̀ta lọ gbọ́dọ̀ kó papọ̀ o. Al-imanu billah fi rububiyyatihi, al-imanu billah fi uluhiyyatihi, al-imanu billahi fi asma'ihi wa sifatihi. Kó tó lè di mùmíní òdodo tí ó wà nù ẹni tá nábì wí fún wa pé kul amantu billah, ó gbọ́dọ̀ gbà pé gbogbo tí ń bá ń ṣe ọ́ àti tí wọ́n náà ń ṣe, Ọlọ́run fi ó ṣe ni o. Ó dìgbà tí yẹn bá tó gbà bẹ́ẹ̀, ntọ́ ọba lé tọ́ ọba bá owó Ọlọ́run kọ́ ọba ni o. Níjọ́ míì tọ́ ọba lé tọ́ ọba bá, má ronú ẹ̀sìn nǹkan míì, gbà pé kì í wu Ọlọ́run kọ́ ọba lásìkò tọ́ ọba òun. Ara ti ń jẹ́ gbàgbọ́ òdodo nu o. Ó gbọ́dọ̀ rinlẹ̀ lọ́kàn wa bẹ́ẹ̀. A gbọ́dọ̀ mọ̀ pé káwo gbìyànjú ní tiwa. Òjí làárọ̀ lọ bí iṣẹ́ rẹ, òjí làárọ̀ lóko òwò rẹ, wọ́n rán ilé ẹ̀kọ́ lọ kẹ́kọ̀ọ́. Ọwọ́ rí bákan fẹ́nìkan, kò rí bákan fún wọ, fìyíhun lẹ̀ fọlọ́n. Èyí tí ọba tí Ọlọ́run ni ọmọ wa bẹ̀, òun náà ló lè yí padà. Má ronú nǹkan kan mi o. Bọ́ba wa gbà pọ́lọ́ ní ń ṣe nǹkan, èyí tó bá ṣe ló ṣe, èyí tí ó bá ṣe òun náà ní òwò láti pé ó ṣe. Àkọ́kọ́ ìmánì nù. Al-imanu bi uluhiyyatihi, tu'mina billahi fi uluhiyyatihi. Ẹni abáwá gbà pé òun nìkan ní ń ṣe nǹkan yìí, èyí ṣe tá a tún máa jọ́sìn fún nǹkan mi. Ó gbọ́dọ̀ jìnnà sí gbogbo ń tà ń pè ní ṣíríkù àbẹ́bọ. Gbogbo ntí ó bá mú ọ máa ké pe nǹkan kan lẹ́yìn Ọlọ́run, gbogbo ntí ó máa mú ọ fi nǹkan kan rúbọ fún nǹkan kan, gbogbo ntí ó máa mú ọ bẹ̀rù nǹkan kan bí ó ti yẹ kó bẹ̀rù Ọlọ́run, ó gbọ́dọ̀ jìnnà sí o. Ọ̀nà ẹlẹ́kẹta, Al-imanu bi asma'illahi wa sifatihi. Ọlọ́run láwọn okọ̀ kan tó pé rẹ̀, ọ láwọn ìròyìn kan tó fi ròyìn ara ẹ̀, àwọn okọ̀ òun náà ni ó fi pè é. Bọ́ọ̀bà bẹ́ẹ̀, àwọn okọ̀ òun náà ni ó fi bẹ́ẹ̀. O sì gbọ́dọ̀ pé lóko tí ò pé rẹ̀. O gbọ́dọ̀ ròyìn Ọlọ́run lọ́nà tí ó gbà ròyìn ara ẹ̀. A gbọ́dọ̀ bá ń ta ọmọ mùsùlùmí ọmọ bá wọn pé o ṣe o ṣe o o ṣe bàbá, o sì ń ké nú Alukurani pé lam yalidi walam yulad. Ẹni tí ń jẹ́ bàbá lẹni ó bímọ, Ọlọ́run lòun ò bí, ẹnìkan ò sì bí wọn Ọlọ́run. Kódà tí ó máa jáde lọ́rọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tako ìmánì rẹ̀ o. Àwọn ọ̀nà ní tá a fi jẹ́ minal mu'minina billah. Ọwọ́ àgbà pọ́pọ́ àwọn màláìka Ọlọ́run bẹ, ẹ̀dá Ọlọ́run ni wọ́n. Májà wọn kan gbọ́rọ̀ lé ọ lọ́wọ́ pé ẹ̀mí kan ní ń darí ayé, ẹnìkan ò darí ayé àfọlọ́run, kọ́dà àtọ̀run náà. Olúwọba nìkan lọ́ba tí ń darí ayé àtọ̀run. Inú ṣìnà, inú ọ̀nà àánú, òní káwọn kan tó máa sọ fún ọ pé ẹ̀mí ní ń ṣe nǹkan. Ta lẹ̀mí? Ta ló dẹ̀mí? Ta ní ń gba ẹ̀mí? Allah. Àwọn màláìka àwọn èsè bíi wa. Olúwa ròyìn wọn pé la ya'suna Allaha ma amarahum. Àwọn ètí ẹ̀ wọ́n ètí ẹ̀ wọ́n tí ẹ̀ lé sẹ́lọ̀n, kò sí ability káwọn tí ẹ̀ lè tako àṣẹ Ọlọ́run. Àmọ́ gbogbo báwọn màláìka ti tó yìí náà, ó gbọ́dọ̀ gbà pé kíni ẹ̀dá Ọlọ́run ni wọ́n o. Olúwa ń rán wọn ṣẹ́ tó wù ní o. Ò gbọ́dọ̀ sin màláìka o, ò gbọ́dọ̀ sàlìjànú o, kọ́dọ̀ gbọ́dọ̀ sin ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Gbogbo yìí ń bẹ nù níta wípé tawhidul uluhiyya, má sìn kankan, má pè kankan àyàfi Ọlọ́run ọba Allah. Ó gbọ́dọ̀ gbà pé Ọlọ́run rán àwọn òjíṣẹ́ ńṣẹ́, àwọn ànábì Ọlọ́run. Kò sí ní tí ó ju agbára Ọlọ́run lọ láti ṣe. Bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan wa ń jọ wọn bá ti ń bí wa, ká sì máa mọ bó ti yá kírun, bó ti yá gbàwẹ̀, bó ti irú àkídà tó yẹ ká ní kí wọ́n bí wa pẹ̀lú rẹ̀ kọ̀kọ́já agbára Ọlọ́run. Àmọ́ Ọlọ́run ní mo ní ìlànà sunna, sunnatullah, bí mo ti fẹ́ ṣètò ayé nì. Arọ ọ̀nà tọ́lọ́run fi ṣètò ayé ni pé gbogbo umma kọ̀ọ̀kan, Olúwa yọ ẹni ó bá wù ú nínú wọn, yọ wá rán sí wọn pé ntí mo fẹ́ ni. Jama, kí ni tó máa pọ́lọ́hún rán ẹnìkan sí wa pé ntí mo fẹ́ ni? Ìyẹn ni pé o gbọ́dọ̀ kílèmù pé ọlọ́nà míì tó wu Ọlọ́run bí ẹ bá ti ṣe pọ̀ gbọ́ lẹ́nu ẹni ọ̀ràn. Ńgbọ́ ti gbà pé Ọlọ́run rán ẹnìkan sí wa, ẹni Ọlọ́run rán sálẹ̀ ọmọ yìí, òun náà là nẹ́bùa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí ṣe tí wọ́n tún wá dọ̀ ní náfìlà kan táwọn afọ́ wa sọ fún ọ pé ànábì èèyàn rú náfìlà báyìí tó wàá gbé sẹ́yìn ó tún wá sin lọ́hùn kó tún sẹ̀ ni. Èyàn ó sin lọ́hùn kó sẹ̀ bí ọba sin lọ́nà tọ́lọ́hùn rán ẹni ó ní kó jíṣẹ́ fún un. Dákun, gbogbo ìgbà tí ọba rí èèyàn pé ọ lákìyèsí pé irú ẹ̀sìn tó ń sìn yìí, irú àwẹ̀ tó ń gbà yìí, ọ̀nà tó ń gbà ṣàdúà yìí, ọ̀nà tó ń gbà kírun yìí, kò bá ń tà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jíṣẹ́ fún wa látọ̀dọ̀ Ọlọ́run mu, kò sí ní tó pè rẹ ju kọ́ parú ẹ̀ tì lọ. Jama, ní tìtorí ìdí pàtàkì tí mo wí hùn, ẹnìkan wa ò lọ́nà míì tó fi mọ kí ló wu Ọlọ́run àfọ̀nàtà nàbí bá júwe fún wa sallallahu alaihi wasallam. Ẹnìkan wọ lọ́nà míì tí ó fi mọ̀ pé a Ọlọ́run ò fẹ́ ká ṣe nǹkan báyìí àfọ̀nàtà nàbí o sallallahu alaihi wasallam. Dákun wọ ọmọ ẹ̀yà mi, gbogbo ìgbà tó ọba rí èèyàn kí ọ ń lọ, ọba rí èèyàn pàkíyèsí rẹ Ẹ sì jẹ́ ń gbé nǹkan kan kún, àníyàn lè da, àmọ́ àníyàn nìkan ò pé yẹn ó rí ìyọ́nú Ọlọ́run bí ẹ̀sìn. Báníyàn rẹ bá da, ọ wà á tẹ̀lé lánàá tọ́lọ́run fi rán nìkan tó rán sí wa, òun là nẹ́bùa Muhammad sallallahu alaihi wasallam. Òun làwọn afáàfin máa pé gbogbo ntí ọba fẹ́ ṣe tó fẹ́ kọ́lọ́run ó gbà, nǹkan méjì gbọ́dọ̀ wà ń bẹ̀ o. Ikhlasul amali lillahi azza wa jal wa mutaba'atu rasuli sallallahu alayhi wa sallam. Àníyàn rẹ gbọ́dọ̀ dáa. Bọ́ba ló ń ṣe nǹkan torí tọlọ́hun, ó gbọ́dọ̀ jẹ́ torí tiẹ̀, kìí ṣe nítorí nǹkan míì. Báníyàn bá wá dáa, ọ wá béèrè pé lànà wo lọ́lọ́run gbé kalẹ̀, tàṣí ló fi lànà náà rán òun lànà buwa Muhammad sallallahu alaihi wa sallam. Ó nígbàgbọ́ sí gbogbo tírà Ọlọ́run tó fi ránṣẹ́ sáyé. Ọba gbogbo tírà náà òun l'Al-Qur'an al-Karim. Ó nígbàgbọ́ sọ́jọ́ gbéǹde alkiyama. Mùsùlùmí ò ní máa gbé ayé bí ẹni tó ṣe pé gbogbo ẹ̀ ó parí sí àyín. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ń gbé ayé lónìí bí ìgbà tí ọ̀sá alkiyama ni. Òfò ńláńlá ni o. Ara bi tí mùsùlùmí ti gbọ́dọ̀ yàtọ̀ ní ká máa rí nínú ìṣesí tiẹ̀ pé ọgbà tọkàntọkàn pé bẹ́ẹ̀ yẹn bá kó yín àyín yọ lọ jábọ̀ lálùkìyàmà. Bí wọ́n bá dẹ̀rọ Ọlọ́run bọ̀, bí wọ́n bá fẹ́ rọ àlùkìyàmà bọ̀, kárí lára rẹ pé lè gbà pálíkìyàmà ń bẹ. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí mo witness ẹ̀ rí níbi tí Dr. Habibullah àtijọ́ lọ kéwù. Kí n fẹ́ràn ilé tí lónìí tẹ́ fi mọ̀ pé al-imanu bil yawmil akhir ó ti wọ́n láwùjọ wa yìí. Ara tí yẹn sì fi jẹ́ mùmínì gidi ni ká máa rí i pé àti wà rẹ, àti ṣesí rẹ, àtọ̀rọ̀ rẹ ń fi hàn pé léyìí mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá kú láyé yìí yọ lọ jábọ̀ ṣẹ rẹ̀ ní alkiyama. Bàbá tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, àwọn náà ti ṣaláìsí nísìnyí, ọlọ́mọ́sà kẹ́ wọn. Ara Áfíríkà ń bí làwọn náà. Ìlú kan tí wọ́n ń pè ní Guinea Conakry láfíríkà ń bí. Kódà ambassadọ̀ ìlú náà ní Saudi ni bàbá yìí. Ọlọ́run wá ní kí n súnmọ́ wọn, wọ́n sì fẹ́ràn mi. Iṣẹ́ tún padà pa wá pọ̀ níbi tẹ́ ní mo ti ṣiṣẹ́ ní Mujamma al-Malik Fahd. Ọ̀pọ̀lọpọ̀ gbà àjọ máa kọ́dọ̀ lè jẹ́ pé mọ́tò kan náà lájọ wà, mọ́tò tiwọn àbí tèmi. Ìmọ̀ mú wọn sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi. Àgbàlagbà dáadáa tẹ́yìn ó rí àwọn ìrírí ayé, àwọn ẹ̀kọ́ bẹ́yẹn tí lo ayé mọ̀kọ́ púpọ̀ lọ́dọ̀ bàbá yìí. Wọ́n sì máa ṣàwàdà. Ọwọ́ adijọ́ kan wá sọ fún mi pé ẹ̀rín tó ṣẹlẹ̀ ní. Mo ní kíni? Wọ́n ní ilé tí mo mọ̀ táwọn ń gbé yẹn, ibẹ̀ kọ́ làwọn ń gbé tẹ́lẹ̀. Àwọn ti sanwó ilé kan fẹ́ nìkan. Nígbà tí wọ́n ń délé àwọn pé bàbá yìí ni àwọn lè múfù síbẹ̀, nígbà tó fẹ́ pẹ́ làwọn fi gba ibi táwọn wà yìí. Àwọn wá ní kọ́ bá wọn kó wá àwọn láti gbà yìí kò kó fáwọn. Gbogbo ọjọ́ táwọn bá lọ sìn lówó, ọ̀tọ̀ ní excuse mi tí ó tún gbé kalẹ̀ fáwọn. Kí wọ́n á wo ohun táwọn ṣe ń jọ kan, àwọn kan lọ náà ni àwọn sì ti mẹ́mi pé lẹ́yìn tó níyà wọn ní sìn ọmọ. Bó ṣe tún wá rá wọn, ní tún ti ń wá wá wí mi tí ó wí, àwọn wá ní àwọn ọ̀tẹ̀ wá gbowó lónìí. Ìwà gba owó lónìí, ah, inú rẹ̀ dùn, ní káwọn ó jókòó, àwọn tí mo kàn wá wí fún ọ ni pé ǹjẹ́ nídìí owó òun mọ́, bá ń tọ́jú ẹ̀, bọ́ bá dàlí kìyàmá yín gbà. Bàbá ní in 24 hours àwọn ọmọ bí tó ti rówó òun tó wá kó fáwọn. Àlìkìyàmọ̀ bó, ah, dákun bá nǹkan rẹ o, gbàgbà, kí ló wá ń wí? Owó táwọn ti ń sìn láì mọye, láì mọye. Àwọn ò wí jù báwọn lọ pé àwọn ò tiẹ̀ nídìí owó òun mọ́. Táwọn kan wàá sọ fún ọ náà ni pé bá ń tọ́jú ẹ̀.
Bọ́ bá di alkiyama, ta ni wọ́n wúlò ẹ̀ fún láwùjọ tiwa yìí? Tẹ́rù Ọlọ́run ọba débẹ̀ bí tí ń lọ nù. Kọ́dà ń tẹ́ lomi ó wí, ẹlòmí ó bu ẹ̀rín nígbà alkiyama òun gan lọ́jọ́ ẹ̀dá. Sọ́ọ̀sá ní bínú mẹ́láyé. Àmọ́ ń tà ń ṣe ni o. Wallahi inú tí ń jẹ́ ìmánì ní kó gbà pé ó rojọ́ gbogbo ń tọ́ bá gbáyé ṣe o. Bẹ́ẹ̀ ọba tí ní ìmánì rẹ̀ débẹ̀ òun, èyí ṣe mùmínì o. Ànábì ló wí bẹ́ẹ̀ o. Sallallahu alaihi wasallam. Ó nínú àwọn òpó ìmánì, òní al-imanu bil yawmi al-akhir. Ẹ dákun, ẹjọ́ ọmọ hàn níṣesí wa. Bá a bá nígbàgbọ́ sálìkìyámà, a nídìí wáàsí tó pọ̀. Wàláhì, mo máa ń sọ fáwọn èèyàn pé ní estimation tèmi, wáàsí táwọn èèyàn ń gbọ́ Nàìjíríà yìí ti pọ̀. Bẹ́ẹ̀yàn bá ti inú tó lè máa fi ṣe wáàsí fún rẹ̀, tẹ́nìkan kan ọmọ òní kọ́ máa rántí pé kí ni àlìkìyámà ń bẹ. Mo tún rántí ìtàn kan nísìn, eléyìí ò bá bí mi bí yín, kọ́dọ̀ ọmọ Ìlọrin lẹni tó sọ̀tàn yìí fún mi. Tọ́lọ́ ṣẹlẹ̀ sí òun gan-an. Ọwọ́ abámi lé ń jọ̀hún náà ni. Nínú àwọn àlùfáà, àlùfáà ńláńlá lẹni náà. Wọ́n súnà ń wù wọ́n ń gbà wọn. Mo tiẹ̀ ti wá rí wọn pẹ́ nísìnyí. Níta àwọn èèyàn ọmọ wọn ló ń súnà. Àmọ́ wọ́n mọ báwọn ṣe máa dọ́gbọ́n wádùú ọ̀rọ̀ mi àbẹ́ lòmíì tí wọ́n wá béèrè pé dákun nǹkan báyìí tí ń ṣe. Tí n bá sì wí fún wọn, yìí sì ń rí yàtọ̀ pé wọ́n ń ṣe. Àmọ́ wọn èkó ń bí tí wọ́n wà yẹn yẹn ń gbà wọn. Wàláhì làzim, ẹni ló wá sọ fún mi njọ́ kan pé lẹ́yìn tó ń kó lọ́dọ̀ mi ń jò ní tí mo sọ àwọn ọ̀rọ̀ kan fún un, tí mo mọ tó ń lọ sí ńgbà tó ń délé. Mo rò pọ̀rọ̀ azabul qabri lásán jọ náà, pé sọ ma pé gbogbo èèyàn lọ́lọ́wọ́ tẹ́sí nù sàárè, ẹni ó bá sì fẹ́ẹ̀lì sàárè ni ó ti bẹ̀rẹ̀ sí jíyà. Ara ìmánu bil yawmil akhiri nu o, ara kọ́ gbà pé àlìkìyámà ń bẹ nu o, pé kò ṣẹ̀ṣẹ̀ díjọ́ àlìkìyámà, láti nù sàárè ni ó ti máa jìyà. Onígbà tó ń wá délé fún rẹ̀ lọ sọ fún mi o. Òun wá ní yàrá tó ń gbé náà yìí, òun make sure pé kò sẹ́ni kankan lé mọ́. Òun wá paná, òun sì ti gbogbo window, òun make sure pé kò sí ìmọ́lẹ̀ kan tí ó wọbi tó ń wà. Mo ní ìwòlẹ̀ ń dánwò yìí, ó lóun bọ̀. Òun fẹ́ rí experience sàárè wò látàyè. Ó lóun ọ̀mọ tí ó gba omi lójú òun fúnra àwọn tẹ́nìkan kan ọ̀nà òun. Nígbà tí gbogbo ẹ̀ dúdú, òun wá imagine pé ṣé bóun ti wà nù lẹ́lẹ́ni. Aha. Lòun ọmọ wa ṣe bí ìgbà tí ọ̀sẹ́ nìkan tí ó mú un. Ó ní fúnra àwọn lòun ń sunkún. Òun imagine pé ṣé bí sàárè ó ti, sàárè ó sì òkun, sàárè ó jù báwọn lọ o. Kò sí bẹ́yẹn ti lè tilẹ̀kùn tó ti wíńdò tó paná tó. Ńgbà lè bá mọ́ dáadáa, ó róye. Kò sí ilẹ̀kùn tí ó mọ́ bá tí ó yẹn ó róye rẹ̀ nù sàárè o. Al-imanu bil yawmil akhir, ó tó ń tó lè máa fi ṣe wáàsí fún rẹ̀. Bọ́ bá rí i pé ẹnìkan kò sí ẹlòmíì, gbogbo tí máa ń jẹ́ ọ̀sà ìdá tó fi ń jẹ ẹnìkan jẹ, tó fi ń fọwọ́ ọlá gbẹ́ nìkan lójú ni pé kò lè mú mi. Ẹ̀yin bọ́ bá ti wá rán ra ẹ létí pé ẹnìkan mú ọ nǹkan, òun lọ́lọ́. Ó tó ń tí ó yẹ kó gba ọ̀pọ̀lọpọ̀ wa búlẹ̀ lọ́wọ́ àwọn èèyàn. Ó sì ti wá nù tá Ànábì ti kìlọ̀ rẹ̀ fún wa. Sallallahu alaihi wasallam. Ànábì nínú ìpìlẹ̀, inú òpó ìmánì, oníkọ́ gbà pálí kìyàmà ń bẹ o. Wa an tu'mina bil qadari khairihi wa sharrihi. Èyí náà àdánwò nílẹ̀ Yorùbá yìí o. Ó sì gbọ́dọ̀ ní o, bọ́ bá fẹ́ jẹ́ kul amantu billah. Oníkọ́ gbà pé kíní kan bẹ tọ́lọ́ ń pè ní al-qadar. Nǹkan kan ò ṣèèṣì, nǹkan kan ò jálù ọ láyé yìí. Kò sí ti ń jẹ́ àkúnlẹ̀yàn, òkúnlẹ̀yàn kankan. Ohun gbogbo lọ́wọ́ orí, kò sí ń tọ́kan orí nínú bọ́rọ̀ rẹ ti dà. Gbogbo àwọn àkídà wọ̀nyí, inú tí máa kọ́yàn lẹ́sẹ̀ ni o, bọ́ bá gbà àkọ́kọ́ lẹ́sẹ̀ o.
Ìwọ mùsùlùmí ò gbọ́dọ̀ gbà bá nẹ́bi ti wí pé kẹ́nìkọ̀ sallallahu alaihi wasallam, kẹ́nìkọ̀ọ̀kan wo tó dáyé lọ́lọ́run ti parí kádàrà bí ó ti gbáyé rẹ̀. Ẹni ó lówó, kádàrà rẹ̀ ni. Ìwọ tó ní, kádàrà rẹ̀ ni. Ìwọ tí ọpẹ́ láyé, ẹni tí ọpẹ́, gbogbo ń téèyàn ọba gbáyé yìí ṣe, kìí ṣe pé ńgbà tó dáyé lọ ṣẹ̀ṣẹ̀ ń yàn. Inú tó gbọ́dọ̀ gbanú o bọ́ bá fẹ́ jẹ́ mùsùlùmí. Ẹ wá wo ń dá nàbí wí láàrin sallallahu alaihi wasallam níbi ọ̀rọ̀ al-Imam al-Qadari nìkan là nàbí ti ní khairihi wa sharri, torí pé máa rọrùn fáwọn èèyàn láti gba kádàrá tó bá dáa, kódò náà máa sọ fáwọn èèyàn pé bọ́lọ̀ ti kọ́ tiwa nù. Lànàbí fi wá fi kún pé khairihi, bó o ti ń gba pé bọ́lọ̀ ti kọ́ tiẹ̀ ńgbà tí ń dùn náà, bí ó bá kù díẹ̀ káàtó náà, òun náà ni ọmọ pọ́wọ́ rẹ̀ lọ́wà láti yí padà. Kọ́dà nù tá nàbí kọ́ wa tá a fi mọ̀ pé bẹ́ẹ̀ ọba fẹ́ ṣe mistake ń pọ̀ ọ̀rọ̀ kọ́dàrú yìí, àwọn nǹkan kéékèèké kéékèèké, ànábì ní wala taqul law fa inna law taftahu amala shaytan. Bí wọ́n bá ní ọwá ń bì kan nísìnyí pé ẹ wá employment kan bẹ́ẹ̀ gangan, aago mélòó ni ẹ wá, aago mélòó ni ẹ dé, o sì múra gbogbo. Ànábì ní ihris ala ma yanfa'uka wala ta'jizan. Gbogbo ntẹ̀yàn máa ṣe láwọn sábàbí dáadáa, ìwọ náà gbìyànjú rẹ̀. Ọwọ́ adé bẹ́ẹ̀, wọ́n ní aago 8 la ní ẹ wá, ẹ wá goyin, aago 8 kọjá ìṣẹ́jú 1, wọ́n bá tilẹ̀kùn. Ànábì ní mọ̀mọ́ sọ pé kó báyìí pé tí ẹ bá ṣe dírẹ́fà òsì tí mo ní kó tètè wá gbé mi tí ò gbé mi. Sẹ́mi pé yẹn lè rò bẹ́ẹ̀? Ànábì ní kódà mọ́ rò báwọn, gbà pé Ọlọ́run ti ní 1 minute after 8 ló dé bẹ́ẹ̀, wọ́n sì tilẹ̀kùn jọ, yóò sì ń jọ mi pẹ̀lú ògùn Ọlọ́run. Kódà láwọ, ànábì ní má jẹ́ ọmọ wà lẹ́nu rẹ̀ pé ah, bó bá ṣe pé, bó bá ṣe pé, bó bá ṣe pé mo ṣe báyìí, nǹkan báyìí ọba ti ṣe báyìí, ó lè kó bá al-imanu bil qadari rẹ o. Ẹ̀yọ́ máa yá mi fẹ́ gbàsìkò yín púpọ̀. Bá ànábì ti ṣàlàyé sallallahu alaihi wasallam n tá ń pè ní amantu billah, ànábì wa fi kún sallallahu alaihi wasallam, ó ní thumma istaqim. Bọ́ bá ti wá gbọ́ lọ́n gbọ́ tán, tó ti mọ gbogbo ń ta wí tó sì ń lò, ọwọ́ akú bẹ́sẹ̀ rí ó sì rinlẹ̀ lórí ẹ̀ tí ò ní yẹ o. Èyí ń ná challenge ńláńlá ni o. Kéèyàn má di mùsùlùmí láàárọ̀ kó di nǹkan míì lálẹ́. Kéèyàn má ba ìmánì sùn kó bá nǹkan míì jí láàárọ̀. Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀. Kọlọ́pọ̀ Nàìjíríà lẹ́gbọ́ tí ń jó kọ mùsùlùmí, kọ́dà kò yí ó kọ náà padà, kò sì kírun mọ́. Wọn ló ti fo fẹ́ǹsì, ọlọ́mọdé àbáwọn forú fẹ́ǹsì bẹ́ẹ̀ o. A nídìí tí ó édi istiqama wa, tẹ́sẹ̀ wo fi máa rinlẹ̀ lórí ọ̀nà tọ́lọ̀ ti fi mọ̀ wáyé. Yẹn wàá sọ bíi méjì àbí mẹ́ta lásìkò bá ti gbà wá mọ́ àwọn tips, àwọn tó mú lọ́wọ́ pé a tẹ́sẹ̀ mi ò fi wá dúró bí n bá ti gbọ́ lọ́n gbọ́ tán tí ò fi ní yẹ. Ṣẹ́rà kọ́kọ́ rẹ̀, bọ́ bá yìí pé yìí nìkan lọ mú lọ́wọ́, òun ni wá ọ̀nà tó fi máa gbádùn ẹ̀sìn. Wá ọ̀nà tó fi máa gbádùn kíní gbogbo ẹ̀sìn tó bá ń sin, gbogbo ọ̀nà tó bá fi ń sin lọ́hùn ní Ìsìlámù yìí. Má máa ṣẹ̀sìn olóró tù. Gbogbo ohun tí èèyàn bá ti ń ṣe tí ara rẹ̀ ọ̀yá sí, ó ṣeé ṣe wọ́n lé kó mbẹ́ kókó. Ọ gbọ́dọ̀ wá eléyìí ṣe ń ta lè gbé general principle kan kalẹ̀, òǹkàlùkù ni ó wọ ọ̀nà tóun ó fi ara ẹni arọ ẹ̀kọ́ ọlọ́gbọ́n kan, arọ ọ̀nà tí ó fi máa gbádùn ntọ́ ọba ń ṣe tó fi ń sin lọ́hùn. Òun ni kọ́ máa sọ fúnra rẹ̀ pé a ládùúrú tó lọ́n fún mi yẹnu tó ní mú wá nìyí. Má máa rí ní opposite pé a ó sì wá pọ̀ báyìí. Gbogbo ẹni tí ń bá ń rí pé ó ti wá pọ̀ báyìí, ó ṣeé ṣe kó padà fò fẹ́ǹsì o. Àmọ́ tí ń bá ń sọ fún rẹ̀ gbogbo condition tó bá rẹ̀ gbà lẹ́nu kínkínní yìí náà, ara rẹ̀ ó yá láti ṣe. Àṣùbà àlákì yìí mélòó ló kù lónìí? Ó kù mẹ́rin. Gbogbo ń tẹ́ kí mẹ́rin yìí láti kọ́ sàlùwàlá àti kó kírun kọ́dà bọ̀ yan náfìlà, mo fi dá ọ lójú kó lè lo wákàtí 2.
Gbogbo ń tẹ́ kírun wákàtí márààrún nínú wákàtí mélòó jàmá? Kọ́mọ wa sọ fún rẹ̀ pé 2 out of 24. Ọlọ́run ọmọ sẹ́wọ̀n tó o pé 22 ní ń lò kí n wá gbọ́n fún two wá nǹkan míì tẹ́mi ọ̀jẹ̀. Ọ apply ń sí gbogbo ohun tọ́lọ̀ ní o ṣe. Ààwẹ̀ mẹ́jọ jẹ́ pé ńgbà Ramadan bá dé ni ọ́sà máa mú ọ. Ńgbà wọn ni gbogbo àrùn tí ò sí ọ tẹ́lẹ̀. Ọ máa sọ fúnra rẹ̀ gbà 1 out of 12. Ṣe mọ̀ pé bọ́bá yìí pé níròrí tàwọ́ ọmọ èèyàn ni, ṣe mọ̀ báwa ti máa ń treat ara wa? Tí n bá dálé iṣẹ́ kalẹ̀ nísìnyí, àwọn èèyàn sá lọ líìfù. Ìyẹn wà ní wọn kọ́kọ́ sinmi fún oṣù 11 kí wọ́n bá lè lọ líìfù oṣù mélòó? Oṣù kan. Sọ mọ̀ pé opposite lọ́lọ́run ṣe ń bí àwẹ̀. Ọ lọ líìfù oṣù 11, ọ wàá sáàbù Ọlọ́run pẹ̀lú kọ́ ọkàn gbà àwẹ̀ lóṣù mélòó? Lóṣù kan péré. Gbogbo àwọn nǹkan báyìí ó jẹ́ kó ọmọ fíìl gbá ọlọ́mọdé yẹn ọjọ́ lórí ibú èèyàn tó wá nílé gba oṣù kan nù. And bó ti rí nù. Kódà wọ́n tó lówó tí wọ́n ní Ọyọ zaka tó ọmọ bínú bá bá ti ṣe wá sí débi zaka, àwọn afá yẹn dénú. Kí ni ń jẹ́ zaka? Sẹ́mọ̀tì ń jẹ́ zaka nù owó? Gbogbo ntọ́lọ̀ ń fún ọ, Ọlọ́run ní ọ dá sí 10. Bàbá wa dá sí 10 yìí, ìwọ kó mélòó? Ìwọ kó mẹ́sàn. Kó mẹ́sàn nínú mélòó? Nínú 10. Ó kù mélòó ńlẹ̀? Tún wá dá ẹyọ kan yìí sí mẹ́rin. Bàbá tún wá dá ẹyọ kan, ìwọ ti kó mẹ́sàn odidi o. Ó wá kù mélòó ńlẹ̀? Olúwa tún ní ọ dá ẹyọ kan yìí sí mélòó? Ìwọ tún kó mẹ́ta nínú mẹ́rin. Ṣé èèyàn ọmọ yìí nǹkan kó lówó kọ́ mọ́ yọ zaka? Ọ gbọ́dọ̀ máa sọ fúnra rẹ̀ pé ntọ́lọ̀ ń béèrè kéré púpọ̀, ó yẹ kó béèrè jù báyìí lọ. Njọba ti di pé èèyàn rí ní ọ́pọ́sìtì tó ń fira rẹ̀ wé àwọn tó ṣe pé gbogbo ayé yìí náà ni. Àwọn ọmọ pé nǹkan kan bẹ má lálùkìyámà téèyàn lọ pàdé. Ọ̀wá ń fi àsìkò rẹ̀ wé àsìkò ọ̀rẹ́ rẹ̀ tó ń lásìkò àti wo bọ́ọ̀lù 3 hours tí ó tún lọ klọ́ọ̀bù 2 hours. Ìwọ náà wá ń gbé Islam yọ dẹ̀dẹ̀ ọ̀rá yé, kí ni ò jẹ́ ọ̀rá yé? Wàláyé ntọ́lọ ní o sìn tó fi ní o sìn ní gbogbo ntó fún ọ ntó kéré púpọ̀ ni. Ẹ dákun, ẹ já wá ọ̀nà tá a máa fi ní interest nínú bá a ti ń sin lọ́hùn tó máa gbádùn ẹ̀. Wọn là nẹ́bùa Muhammad sallallahu alaihi wa sallam, anabi a máa sọ fún Bilali ìpè ya Bilal arihna biha ya Bilal. Àti gbọ́ kó irun sẹ́run ètò ni Bilal pè irun fún wa kára wọ́ yá. Ìwọ ń gbọ́rùn pípé lónìí, ẹlòmíì ó tún pòṣe ní pé sójú á tó náà nù. Níṣẹ́ wákàtí mélòó sí mélòó? Alimami Abdullahi ibn al-Mubarak nínú àwọn àlùfáà, Ibn al-Mubarak ní wàláhi nahnu fi ni'ma. Pẹ̀lú kọ́lọ̀ ní ọ̀rọ̀ wa lọ́rùn tá à ń sìn wọ̀nyí, àwa nù dẹ̀ra kan. Law alima biha al-muluku fi qusurihim laqataluna alayha. Irú gbádùn tá à ń gbádùn yìí, báwọn ọba nù pálásì wọn bá mọ̀ ní wọn bá bá wa jà nítorí ẹ̀ pé ẹ̀fọ́ àwa náà bẹ̀. Ìwọ gbádùn ẹ̀sìn ní fi ń rọ lójú, ọ̀ gbádùn ẹ̀. Ọ gbọ́dọ̀ wá ọ̀nà tí gbogbo téèyàn bá ń ṣe tí ń dàbí ìgbà tí ń ro lójú, ìgbà tí wọ́n ń mú lórí mú lọ́rùn, ọ̀rọ̀ ọ̀rùn bọ́ bá ti rí ọ̀nà kan tí ó gbà jáde ńbẹ̀ kó sá jáde. Inú staqim, inú istiqama ní kò wọ́nà tó fi máa gbádùn ẹ̀sìn. Mo sì fún ọ ní fọ́múlà kan, ìwọ náà lọ́ọ́ dìvẹ́lọ́pù fọ́múlà mi. Fọ́múlà wo mo fún yín? Máa wo sẹ́nu ilé ẹnu kínkínní tọ́lọ̀ níbi sìn náà ni. Mo ní méjì àbí mẹ́ta jẹ́ ń sọ̀kan sí. As-suhbatu salihah. As-suhbatu, bọ́ọ̀ bá fẹ́ kẹsẹ̀ rí ọ yẹ mọ àwọn tó ń bá rìn o. Sẹ́rí àwọn ọ̀rọ̀ kan bẹ tá a máa fi kan tanra wa ńlẹ̀ Yorùbá. Wọ́n wà lẹ́nìkan kò rí kó sun rẹ̀ ni. Kò rí oorun òkun ni o. Àmọ́ ẹ̀ pé láńgbèjì wa ni ọ̀gá ọ̀rẹ́ gan ni wọ́n, kò rí kó sùn ni wọ́n. Oorun òkun ni o.
Èmi ò sì rí ẹni ó sì ọ̀rẹ́ rí bí wọ́n ti lè wù wọ́n rẹ́ tó. Kọ́lọ̀n wá lálìkì àmà tẹnìkan yá sí kejì kọ́ wá pé ẹgbẹ́ sáré òun kọfẹ́. Torí pé àkòrí kò sùn ní wa. Pé ńgbà tóun ti lọ òun ò ní máa gbá níbo. Níjọ́ òun lẹ́nìkan bọ́ bá kú. Ẹ̀yọ́ ọmọ ìyá mi tí ń sọ ni pé mẹ́ni tó máa bá rìn o. Inú ọ̀nà tí àkóbá fi bá ọ̀pọ̀lọpọ̀ òun làwọn tí ń bá rìn o. Gbogbo àwọn tí ọba ti wà, kódà bí iṣẹ́ bá pa yín pọ̀, níjọ́ tí wọ́n bá ti ń sọ fún ọ pé ah, kí ló dé dé, kí ló dé, kí ló dé, dẹ wá sọ jẹgẹrẹ, ó dẹ kórun gbà hánu, wọn ó kó bọ̀ o. Kìí ṣe dandan kọ́ ọmọ bá wọn yóò sọ̀rẹ́ o, wẹ́ni ọba jọ o. Kódà ó fi mọ́rú ìyàwó tó fẹ́. À ń sọ̀rọ̀ ọ̀rẹ́, kò sọ̀rẹ́ tó yẹ kó ju ìyàwó yẹn lọ. Kò sẹ́ni ó yẹ kó súnmọ́ yẹn ju ìyàwó yẹn lọ. Bọ́lọ̀ bá ní orobìnrin rè tí wọ́n náà rọ́kọ rè. Ìwọ obìnrin, mọ̀rú ọkọ tó fẹ́. Ìwọ ọkùnrin náà, mọ̀rú ìyàwó tí ó fẹ́. Rí i pé ẹ jọra yín lọ́nà kan. Bí ẹ bá ti jìnnà púpọ̀ síra yín bí ọ̀nà ẹ̀sìn yìí, má jẹ́ nǹkan mi ọ̀tàn ọkọ̀ òfìfẹ́ ru ẹni bẹ́ẹ̀ o, ó léwu o. Àmọ́ kọ́dà bí ò tí ì lẹ́sìn tó ọ, orí pé níbọ̀ bá pè kẹ́ tó fẹ́ kí ó tó wọlé náà, bọ́ bá ní ẹja lọ hálkọ̀, kò ní gbé kí náà ń pè ní hálkọ̀. Yàrá kan mo mi ọ̀rá yé kíní, èyí ó lè yíwọ́ o, ó lè padà yíwọ́ o. Díẹ̀ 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 làwọn èèyàn máa wá wọn náà ti mọ́sálásí pé àfa ńkọ́ à wọn wá lónìí. Mo ti rá àwọn ìyàwó tí wọ́n máa sọ, ìyàwó àfa tí wọ́n máa sọ fún wa, ẹ dẹ̀ sọ fún wọn pé ẹ̀rá yìí lónìí náà. Ẹ bẹ lọ wá sí kan lánàá. Ìbáwọn kan pè yín lọ́sẹ̀ tó lọ kí wọ́n jẹ́ yín náà gbádùn. Àdánwò ń bọ̀ nù o. Àmọ́ ní ọ̀rẹ́ tí ó pé ní ẹjọ́ máa encourage ara yín. Èyí tí ó jí gbọ́ gbẹ̀ntẹ́ bá jọ ń gbé stéètì kan náà, tí ń jí lásùbà àti rárá ń ti géètì kọ́ má bàa jí. Irú yín kéèyàn máa bá rìn o. Pé àánú mi fẹ́ disturb wa, ẹ ti dé, a ti dé. Wẹ́ni tí ó ṣe pé yóò lè sọ fún ọ, yóò gba kí ló dé malam, àyè ṣe. Mi rí yín mọ́sálásí tí ò sí, sí ọ̀rẹ́ yín. Ọ gbọ́dọ̀ nírú àwọn yín lẹ́gbẹ̀ẹ́ o. Bẹ́yẹn ọba ti nírú ẹni tí yóò máa ẹjọ́ máa encourage ara yín, ewu ń bẹ ń bẹ o. And finally, mẹ́ta náà mo ní sọ, ká fi encourage ara wa. Máa jìnnà sẹ́ṣẹ̀, máa jìnnà sí kíni? Sórí tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, kọ́dà bọ́lọ̀ ń bá forí jìn ọ́, ó lórí pa kan tí ó fi sára rẹ̀. Anabi sallallahu alaihi wasallam ní gbogbo ẹni ó bá ṣẹ̀ ẹ̀ṣẹ̀, nukitat fi qalbihi nuktatan sauda. Bí ìgbà tí wọ́n kan sórí ọkàn rẹ̀ bọ́lọ̀ ti dá ọ, is a plain sheet. Tákàdá tó mọ́ ni ọkàn gbogbo wa. Gbogbo ìgbà tó bá ti wá ń ṣe ntọ́lọ́hun ọ̀fẹ́, kọ́dà bó ṣe pọ̀ ń sọ̀rọ̀ ẹ̀yìn. Gbogbo ẹni ó jókòó tọ̀rọ̀ ẹ̀yìn tí ó máa rò pẹ́ sìn lòun ń ṣe. Bá ti jókòó mọ́sálásí pé sùúrù, malam kínní, ustaz kínní, sheikh kínní, ẹ̀rí wọn wọ́n ṣe báyìí, ẹ̀rí wọn wọ́n lọ báyìí. Ọ̀rọ̀ ẹ̀yìn inú kàbáyìrí ẹ̀ṣẹ̀ ni o. Òfófó inú kàbáyìrí ẹ̀ṣẹ̀ ni o. Irọ́ inú kàbáyìrí ẹ̀ṣẹ̀ ni o. Gbogbo ẹ̀ṣẹ̀ tí yẹn bá ń ṣẹ̀, kódà bó ṣe astaghfirullah tọ́lọ̀ ń forí jìn ọ́, ànábì ní nuktatun sauda sallallahu alaihi wasallam. Wọ́n kàn kankan sí plain sheet ọkàn rẹ̀ ń dúdú. Sọmọ kí gbogbo ẹ̀ kó plain mọ́ wọn. Bọ́ bá tún ṣe ń jọ́ mi, ànábì ni wọ́n tún ṣe kíni? Wọ́n ti wá kàn sí tẹlòmíì, kò síbi tí wọ́n kàn mọ́. Ó ti full. Ànábì náà ló wí, èmi kọ́ o. Ànábì ní ẹni ọba ti dì bẹ́ẹ̀ lọ́lọ́run ní kalla bal rana ala qulubihim ma kanu yaksibun. Ẹ̀yin náà wọ́ndà pé àwọn eléyìí ọ̀rọ̀ kankan ò tiẹ̀ wọ etí mọ́, ẹ̀ṣẹ̀ ló dí ọkàn o. Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ rẹ ó débi tí ó di gbogbo ọkàn rẹ. Bọ́kàn bá ti, bí ẹ̀ṣẹ̀ bá ti di gbogbo ọkàn, kò sí ní tí ó penetrate rẹ̀ mọ́ o. Mo bẹ̀ Lọ́n subhanahu wa ta'ala, Olúwa tí ó ti ṣàánú wa bí mo ti wí lẹ́ẹ̀kan, tá a wà nù jọ la ilaha illallah, Olúwa masa rọ̀zákà wa ní istiqama náà, tẹ́sẹ̀ wo fi máa rinlẹ̀ lórí ọ̀nà ẹ̀sìn yìí tí nǹkan kan ní yẹn bẹ̀ tá a fi lọ bọ́lọ̀ àtàwa àti gbogbo àwọn èèyàn wa. هذا والله أعلم، وصل اللهم وسلم وبارك على نبينا محمد وآله وصحبه أجمعين، وجزاكم الله خيرا.
الحمد لله، الحمد لله، الحمد لله. جزاكم الله عنا كل خير وأحسن الله إليكم. Ah, ẹ wo o àbíbọ̀ ní jẹ̀mọ́ ní ká máa bá lọ ní nígbà tí dókítà ń sọ ẹ̀gbọ́n àwọn pọ́fù sọ lẹ́kẹ̀ẹ́ pé ká máa gba àsìkò wa ní ẹ gbà kẹ́kẹ́ lọ àsìkò wa bá wà pẹ̀lú yín látara ọ̀dàlẹ́. Àwa ní à ń sàǹfààní, àwa là ń sọ igi látara yín. Àbí Ọlọ́run bá jalla wa ala kó dákun gbogbo tí ẹ sọ fún wa yìí, kọ́lọ́n jẹ́ ó wúlò fún wa, kọ́lọ́n jẹ́ ó wúlò fún wa. Bó ti wọnú ọkàn wa yìí, kọ́lọ́n mọ́jọ́ jáde kó ń bẹ̀ mọ́. Kọ́lọ́n kó fi wúlò fún wa ní ayé wa, kó fi wúlò fún wa ní ẹ̀sìn wa, kó jọ wúlò fún wa ní jọ́ alqiyama. Ọlá yìí tóbi Ọlọ́run láàánú rẹ̀. Gbogbo wa là ń gbọ́. Kódà àwọn tó ṣe bíi pé ó ń fẹ́ máa pa wá lẹ́rìn díẹ̀díẹ̀, ah, ẹ̀rín wípé èmi ò pẹ́ nìkan wà níkàlẹ̀ yìí àfi tí ò bá sọ́kàn nínú lára rẹ̀ mọ́lókù tí wà sí òní tí ò ní mi gírì. Wàláhì, hadith òun sì ní àwọn olómi gbẹ̀ta tí ń kànú tíà ní pé amantu billahi thumma istaqim, amantu billahi, àṣé àgbọ́yé eré ojú ẹ̀ tí ìdébì kankan lọ́dọ̀ wa rárá. Wàláhì, àwọn tá a rí mú nínú ẹ̀kọ́ láàárọ̀ yìí níbi hadith kan péré náà ni o. Ah, mo rò pé bí yẹn bá mójútó yín nínú gbèsè ayé rẹ̀, ó tó, ó tó láti lọ fi pàdé Ọlọ́run bá jalla wa ala. Àbí Ọlọ́run gbélé ìtẹ́bá sọ yìí, Ọlọ́run bá fi sínú mawazina a'malikum as-salihah, Ọlọ́run bá fi sínú mawazina a'malikum as-salihah. Tó bá ti ń wúlò fún wa, táwa náà tún fi ń wúlò fún àwọn ẹlòmíì. Ọ̀tọ́ ní káwa náà wá sọ̀rọ̀ bó ti màdí TV sọ̀rọ̀ pé amantu billahi thumma istaqim, wá pé lójijì ó ti sọnù. Gbogbo tó wà bí ní èmi fi bá wọn yẹn sọ̀rọ̀, kọ́lọ́n tó wúlò fún àwọn tẹ́lẹ̀ fi bá sọ̀rọ̀, káwọn yẹn náà tún fi bá wọn míì sọ̀rọ̀ kó tún wúlò fáwọn náà, kí ẹ̀san yẹn máa wá padà sọ́dọ̀ yín ila yawmil Qiyamah. Ọlọ́run tóbi Ọlọ́run lára àfẹ́ gbẹ̀yìn lásìkò torí ètò pọ̀ nílẹ̀ lẹ́ni. Àwọn tí náà fẹ́ béèrè mọ́ ní ah, ẹ dákun torí Ọlọ́run, ẹ fún ẹ kàn bá wa kí wọ́n sinmi. So àtún ìgbé ká lọ gbé àbá wa láti lọ rí ká wá ká gbé gbogbo àsúnlẹ̀ wa láti lọ rí sẹ́kọ̀ọ́ ni. Ayé bẹ́ẹ̀ kọ́ ni jẹ̀mọ́. Ah, bí ẹ bá ń ráǹfààní ilé ìjẹ lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ah, ìgbésí ayé yóò dà, ẹ̀sìn yóò sì sún wa. Wọn ní ẹ̀ka lóṣù gan tó eléyìí nìkan. Ah, AlhamduliLlahi rabbil alamin. Akíyín púpọ̀. Abiola kó dáhùn kó bá wa kíyín, kó bá wa san yín lẹ́san. Àfi gbogbo ẹnu jẹ̀mọ́ ní Maktab Central Mosque ní àyè, àfi kí ẹ̀yin bàbá wa. Abiola bá jalla wa ala kí ó máa bá wa sọ yín lọ, kó máa bá wa sọ yín bọ̀, kó jẹ́ kẹ́ pẹ́ fún àlè umma yìí. Tí wọ́n bá ń sẹ́kù ní àlè umma yìí, àwọn àpè la tazalu hadhihi umma bi khayr, pé a orí sì sẹ́kù ní àwùjọ wa yìí, orí sì sẹ́kù láàrin wa. Kọ́lọ́n kó jọ kó má kàn tó pa yín o. Àláfíà ara, kọ́lọ́n kó jọ kó má fi jẹ yín yá. Ọlọ́run tóbi Ọlọ́run láàánú rẹ̀. Bí ẹ ti wá ń ṣe yìí, àwọn ọmọ yín, dhurriya yín, kọ́lọ́n jẹ́ kó tó lè gbé jù báyìí lọ. Gbogbo ohun tí ẹ wá dálẹ̀ ló jẹ́ ọjà ẹ̀sìn ni, tó jẹ́ ta yé ni, Ọlọ́run bá subhanahu wa ta'ala kó máa dàgbàsókè sí, Ọlọ́run jọ máa gbèrú sí, Ọlọ́run jọ tó máa wúlò fún àlè umma sí. Ọlọ́run tóbi Ọlọ́run ọlọ́run rẹ̀. Ẹ dákun, nàtú ẹ bẹ àwọn bàbá wa sí tó wà pé 2021, wọ́n rántí 22 to 21 àbá ti wá sí àyè ìgbẹ̀yìn tá a bá ṣe tí ì bá ṣe mistake àbí ẹ̀kọ́ ni jẹ̀mọ́. Ẹ̀hẹ́, àsìkò wọn fún gan gbogbo alámọ̀ kò sí kàṣẹ máa ń sọ pé àsìkò bàbá fún àsìkò kíní kan. Ọlọ́run ní gbé wùyàn kalẹ̀ báyìí kásìkò ẹ̀ mọ́. Àwa kéèké gan àmọ́ bó ti rí ọ̀dọ̀ wa ká tó wá sọ wọn bàbá wa báyìí. Ṣùgbọ́n àtúmọ̀ bẹ̀ wọ́n náà ni pé ẹ dákun torí Ọlọ́run, bàbá tún pè yín gbà míì, à ní tábí fi máa pè yín lówó ni, lọ́lá ni, nípò ni, àmọ́ pé torí Ọlọ́run náà lè fi ń wá. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, àwọn jẹ́mọ́ fẹ́ máa rí yín lẹ́kẹ̀ẹ́ kan báyìí náà ni, bó jẹ́ lẹ́ẹ̀kan lọ́dún náà ni, bó jẹ́ kíní náà, ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run bá a san yín lẹ́san dáadáa, tó sì bá a dúpẹ́ fún yín. Jazakumullahu khairan. Subhana rabbina rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.